Béèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Ẹ̀dá tó ń bẹ lókùnkùn tó ń ta fàṣínú ìmọ̀lẹ́, ẹ mọ́ sòpò pé ẹ bá wọn jà, Elédùwà sáà ni yóò ṣẹ̀san. Wow, ẹ̀san Ọlọ́run ayé àtijọ́ ni máa ń pẹ́, táyé ìsìn yàrá pọ̀ gan-an, jet nílò. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, wòye ọjọ́ bíi mélòó kan rèé tá a sọ̀rọ̀ nípa ọ̀dọ́mọdékùnrin ọmọ ọdún 28 kan, akẹ́kọ̀ọ́ tó ẹ̀sẹ̀ parí nílé ẹ̀kọ́ gíga Lagos State University, LASU, Quadri Ọlásùnkànmí Adédàmọ́lá, tí wọ́n ní wọ́n wá tì níwájú ṣọ́ọ̀ṣì ìṣẹ̀lẹ̀ kan, Ìlérí Olúwa Parish ní Ọ̀jọ́. Lágbára Ọlọ́run, wọ́n ti padà rí òkú ọmọdékùnrin ọ̀hún lánàá. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, a rí oríṣiríṣi fọ́nrán táwọn sọ pé wọ́n ti wú òkú ẹ̀ o, ní àyíká chọ́ọ̀chì ni wọ́n ti wú, kí iléeṣẹ́ ọlọ́pàá tó jáde wípé kò rí bẹ́ẹ̀ o, wọn ò wú òkú kankan o. Àṣé lóòótọ́ ni pé wọn ò tí ì mọ ibi tó wà nígbà náà. Eléyìí jẹ́ kí ẹ̀rù social media ó bà mí díẹ̀. Àwọn tó rí fídíò bó náà rí tán pé káàkiri lórí social media bí wọ́n ti wú òkú Quadri o, wọ́n ti wú òkú Súnkànmí o. Táwa ń sọ wípé nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá sọ pé àwọn ò rókú ẹ̀, ṣé wọ́n fẹ́ bo ọ̀rọ̀ yìí mọ́lẹ̀ ni? Tá a lọ́wọ́ á wú, àbáwọn èèyàn kan lọ́wọ́ sọ ọlọ́pàá tí wọ́n lọ dọ́gbọ́n wú láti bójú ẹjọ́ jẹ́? But lo and behold, àná ni wọ́n lọ rí wú òkú arákùnrin yẹn. Ẹni tí ó bá wa mọ̀ pé òun ni wọ́n sin bẹ̀ kò lè mọ̀ pé wọ́n sin nǹkan síbẹ̀. Ìdí ni pé ẹ̀yìn fẹ́ǹsì LASU gangan ni wọ́n sin sí, kò dẹ̀ jìnnà sí ṣọ́ọ̀ṣì yìí rárá, ṣùgbọ́n fẹ́ǹsì rèé, igbó ńlá rèé, ṣọ́ọ̀ṣì ìṣẹ̀lẹ̀ ọ̀hún rèé. Now, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ẹ já kí wọn káyè wọn ká lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu pé wọ́n kú iṣẹ́ takuntakun. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, kọmíṣánná tuntun, ẹ káàbọ̀ sẹ́nu iṣẹ́ o, àná Olódùmarè ò ní fi í sílẹ̀. Kọmíṣánná ni ó pàṣẹ pé kí wọ́n gbé case ọ̀hún kúrò ní Ọ̀jọ́, kí wọ́n gbé lọ sí state CID. Now, ìkan nínú àwọn suspect tí wọ́n rí mú lọ padà jẹ́wọ́ pé lóòótọ́ àwọn ti gbẹ̀mí arákùnrin ọ̀hún. Ẹgbẹ̀mí ẹ̀ ń bọ̀ wá wà olólìdí àwọn ọlọ́pàá lọ síbi tí wọ́n sin sí. Wọ́n wú òkú Quadri jáde, àwọn abiyamọ ń sunkún. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko gan bomi lójú gbà tí wọ́n lọ gbé nínú igbó. Fọ́nrán tí mo kọ́kọ́ rí lélẹ̀ tí ọ̀kan nínú àwọn sympathizer tó record kò clear dáadáa lánàá yẹn, mo wò pé kò ní ṣe é lò, nìyẹn ló jẹ́ kí n wá fọ́nrán eléyìí tó ṣe Atọ́nà àti àpèjúwe bíṣẹ̀lẹ̀ ó ṣe lọ́nbẹ̀ gangan. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin abiyamọ, tá a bá ń sọ̀rọ̀, á sọ pé ká máa kọ́ àwọn ọmọ wa. Kọ́dírì gbé ọmọ tó gbẹ̀kọ́ tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́, oníwà tútù bí àdàbà, jẹ́jẹ́ ẹ̀ ní lọ, kò sẹ́gbẹ́ òkùnkùn, kò jalè, kò ṣe nǹkan kan. Jíjáde tó jáde léèwé, ọ̀nà tí tọ́rọ́kọ́bọ̀ fún mọ́ wọlé fún Kọ́dírì ló wà. Ọ̀nà tí tọ́rọ́kọ́bọ̀ fún mọ́ wọlé fún ló wà. Ìyún Adédàmọ́lá Ògúnbọ̀dé Ọlásùnkànmí, ó ṣí ṣọ́ọ̀bù sínú ọgbà ilé ẹ̀kọ́ wọn tó ti jáde, níbi tó ti ń ṣe education consultant. Ọmọ fẹ́ wọlé ẹ̀kọ́ gíga ni, ọmọ fẹ́ gba JAMB ni, ọmọ fẹ́ ṣe NECO ni. Àwọn nǹkan tí Quadri ń ṣe ń bẹ̀ nìyẹn. Iṣẹ́ tó ń ṣe legit. Ó náà mọ̀nà yahoo bí àwọn ẹgbẹ́ ẹ̀, ṣùgbọ́n ó choose the right way. Now, irú ọmọ bẹ́ẹ̀ làwọn èèyàn kan tó wá pa nípa ìfọ̀nàfọ̀sù nítorí èlò ntí ń báyàn lọ́kàn jẹ́ ń bẹ̀ nìyẹn o. Because of how much? Wọ́n ní gbogbo tí wọ́n bá lákàntì ₦1.9 million, wọ́n dẹ̀ pín láàrin ara wọn. Ẹni tí 300,000 kan, ẹni tí 70,000 kan. Ẹ dákun, owó ẹ̀mí èèyàn, ₦70,000, 70,000 dẹ̀ kàn ọ́ wípé wọ́n gbẹ̀mí ẹnìkan. Ẹ dákun, ọjọ́ mélòó, ọ̀sẹ̀ mélòó, oṣù mélòó lẹ́ẹ̀fì ná ₦70,000, lẹ́ẹ̀fì ná ₦300,000? Àwọn mẹ́rin ti wà ní akóló ọlọ́pàá. Wọ́n ló kó àwọn mẹ́rin tí wọ́n wá, àwọn mẹ́rin ti sá lọ. That means èèyàn mẹ́jọ ló mọ̀ nípa ikú kọ́, ló mọ̀ nípa ikú Adédàmọ́lá Ògúnbọ̀dé. Ọ̀dà èèyàn mẹ́jọ ọ̀hún, bóò lẹ ṣe wá pé ₦1.9 million? Bó bá jẹ́ yìí ni wọ́n pa bẹ́ẹ̀, bó bá jẹ́ ọmọ yìí wọ́n pa bẹ́ẹ̀, bó bá jẹ́ àbúrò yìí wọ́n pa bẹ́ẹ̀, bó bá jẹ́ ẹ̀gbọ́n yìí wọ́n pa bẹ́ẹ̀, bóò ni ó ṣe rí? Ẹ fi iná jóra yín náà kẹ́ tó fi jọmọ ọlọ́mọ. Ẹ cut life ẹ̀ short. Ẹ dé ọjọ́ orí ẹ̀kú, ẹ délé ayé ẹ̀kú, ẹ pa náà ẹ̀ṣọ́ ẹ̀, ẹ pa náà ògo ẹ̀. Lẹ́sù wálé ayé fẹ̀rẹ̀, kò wálé ayé tí orí ayé tiẹ̀ lọ́wọ́ o. Òun kọ́ ní ìṣòro ilé ayé yín, bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ, bẹ́ẹ̀ ṣe fẹ́ mu, òun kọ́ ni problem yín. Ìgbésí ayé kálukú kálukú wa ń bá ká. Gbogbo wa ò yàtọ̀ sẹ́yẹ, á yàtọ̀ sẹ́ranko. Àbí kí ni yàtọ̀? Bẹ́ẹ̀ yẹn bá ti jí lójúmọ́, yóò wá tí ó jẹ lọ. Bẹ́ẹ̀ ẹranko bá ti jí lójúmọ́, yóò wá tí ó jẹ lọ. Báwa náà bá ti jí lọ every blessed day, á wà ń tá a fẹ́ jẹ lọ. No food for lazy man. Kò sẹ́ni tó máa jókòó sínú ilé tí ó sọ pé oúnjẹ tó ń fẹ́ jẹ yóò wá bá ń lọlé. Every one of us à ń jáde ṣiṣẹ́ ọwọ́ wa ni. Bíbẹ̀ kò ibi ó lù yẹn pa. Bọ́lá wọn bá ṣe dáyé nìyẹn. Àwọn tó gbólówó gan, wọ́n ń ṣiṣẹ́ every blessed day. Wọ́n àwọn ní òsínmi jù. Wọ́n wá pọ̀ mọ́ ọlọ́mọ báyìí. Gbogbo ayé wa ń bèrè justice. As far as I'm concerned, kò sí justice tó lè padà di Adédàmọ́lá o. No justice can replace that guy. Pápátẹ̀ ní justice, wọ́n fún ọ lẹ́wọ̀n gbére, wọ́n dájọ́ ikú fún wọn. Àwọn kúndùn ẹbí wọn ni, wọn ò kúndùn ẹbí Kọ́dírì, wọn ò kúndùn ẹbí Adédàmọ́lá Ògúnbọ̀dé. So ẹ má jẹ́ kí àkàwé mi ọ̀pọ̀ o. Tí n bá ní gbẹ́jọ́ ṣe gùn tó láti dáná ẹ̀, èyí ó sùn lú, èyí ó sùn lé. N bá ní bó ṣe ń ka mi lára ní ṣe sọ̀rọ̀, ilẹ̀ ó sùn, ilẹ̀ ó mọ́. Láyé dènà pẹ̀lú, ẹ jẹ́ kí n fi ibi tán fi Kọ́dírì tán sin Kọ́dírì sí, kẹ́wọ́ position tí Celestial yẹn wà síbi tí Kọ́dírì wà. Lóòótọ́, oríṣiríṣi àwọn èèyàn sọ pé ní ọgbà Sẹ̀lẹ̀ yẹn náà máa sin sí, but gbogbo wa ò tí mọ̀ bí compound Sẹ̀lẹ̀ yẹn ṣe rí. Bóyá one plot of land ni. Ṣùkà ní one plot ni tán bá sin sínú ọgbà ńbẹ̀, Tán bá ti débẹ̀ ni wọ́n ti rí i. Bòsẹ̀lẹ̀ yẹn wà báyìí, fence wà báyìí, igbó pọ̀ ń bẹ̀. Sẹ̀lẹ̀ yẹn wá ọ̀rá dá wà, ó wà lẹ́wà lẹ́gbẹ̀ẹ́ giant building kan. Ìròyìn ọ̀rọ̀ táfojúbà gan ní yáfíjì, ẹ̀já wò ó.
Àdá ò ní dá sódà rẹ̀ ní dáhùn ayé o. Ó kọ tí wọ́n mú sọ lọ́dọ̀ ìdáre ní ara ò ní ní yín. Ẹ ní fìnira ṣe ilé ayé yín. Wọ́n ní adé posó, àrùn posó, adé afẹ́ràn nílà nígbà tí lọ́ọ̀dá kó sí bùgbé àwọn ẹlẹ́yẹ. Wọ́n lọ́rùn nílà wọn lẹ́lẹ́ ní ọ̀pọ̀ Ọ̀rúnmìlà lẹ́lẹ́ yìí ò ní pa àwọn. Ó lóun ló kọ dúdú, òun ló kọ pupa, òun ló kọ funfun tí gbé lórí wọn. Ó ní alára iṣu ni, àgbèrò iṣu ni, ọ̀rọ̀ gbí ilé ìlà iṣu ni, ọ̀rọ̀ àgọ́ àga iṣu ni. Ẹ ní sunkún ní ilé yìí o, torí wọ́n ní fákan ní babaláwo mo yìnbọn rí Ọ̀rúnmìlà mo yìnbọn yìí. Àpáálí olóṣì àwòrán bàbá òdùà èèyàn tó dògbò dá mérégbè ọ̀sán doko àti gbẹ̀dà wọn ayé òfipamọ́ sí iná wọn ò ní pé ọmọ wa o. Àdá ò ní dá sọ dáhùn ò ní dáhùn ayé torí kékeré ọlọ́wọ́ ní bí ní fẹnu tó só ẹ̀rọ̀bẹ̀ ìṣẹ́fẹ̀ ìdọ́mọdé oko ìdí àgbọn. Adé afẹ́yìn ló máa jọ fátì pẹ̀lú ẹ̀rù bọ̀ wálé ayé. Wọ́n ní wọ́n fákílẹ̀ ń bọ̀ wá ṣe ifá náà ń bọ̀ wá kọ́lé ẹnìkan òdí kékeré àkànlá ìkọ́lé ilé àkọ́gbé ilé àkọ́tà ẹ̀rù dáhùn o. Ògùn níwájú ní jẹ bíbi bíbi ní fi bí sanra èso ọ̀dọ̀rà ní jí ní ìdàpèjọ alápèjọ ní sanra dọ̀nkọ́tọ́ dọ̀nkọ́tọ́ àti tẹ́ ẹjẹ tẹ́ ẹ mọ̀ àti tẹ́ ẹjẹ tẹ́ ẹ mọ̀ ayé ò ní fi bí. Orúkọ mi tí mo bá yín sọ̀rọ̀ ní Àyọ̀kẹ́ Olórìṣà, aṣíwájú ìyálóde ìyá gbogbo ní ìlú Ọ̀yọ́. Èmi náà ní ìyálóde Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State. Èmi ní aṣíwájú ìyálóde ìlú Ìpàṣà. Èmi ni mo jọ̀wọ́ alájọ́ Ọ̀yọ́ Empire ìyálòkun. Ìnira ìní dé bá yín ní ilé ibi tí ẹ̀ ti ń gbọ́ mi. Wọ́n ní fi mí pamọ́ kí n pẹ́ ló kọ àrùn tún mi jáde kí n gbọ́lẹ̀ lórúkọ táwọn jẹ́. Kò sí tí ò lóògùn rẹ̀ àfi tẹ́ ẹ̀ bá wá. Ẹ pè mí, ẹjẹ́ àjọ sọ̀rọ̀, ẹ béèrè tẹ́ ẹ bá fẹ́ lọ́wọ́ mi. Nọ́mbà mi rèé: 08259856632. Àdúrà yín gbà. Ṣé ẹ rí owó tí mo gbé dání? Òṣèlú mi tí mo ṣiṣẹ́ bí idán tó jẹ́ pé tóyàn bá bẹ̀rẹ̀ sí ní wọ̀ ayé òrí mọ̀ rí yàn. Kì í ṣe sólẹ̀ tí wọ́n gbẹ̀jẹ̀, kì í ṣe sólẹ̀ tó ní aburú, kò sáburú ńbẹ̀. Tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní ìwọ̀ eré ti dé. Ìwọ́n ti ṣe ẹran òun jẹ̀jẹ̀ bí ẹ̀lú ọgbàgbàkalẹ̀ òríta ọgbàgbàkalẹ̀ ọ̀rẹ́ ni bẹ́ẹ̀ mọ́. Ẹ̀ta níta kí gbogbo ẹnu wọn kó tó ta ó ta ó rí jẹ ó rí ló rí ló rí ló. Gbogbo àdáwọ́lé rẹ gbọdọ̀ dáa ni, ó gbọdọ̀ já sí rere ni. Oṣólẹ̀ ní tó bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀ ayé òfòwò kọ́ ọ̀nà ó mà fún tó ọmọ pa rẹ̀ wọ́n fi lọ sí dáadáa. Ṣé ẹ rí eléyìí? Ètùtù ní o, ètùtù àwọn àgbàlagbà ẹ̀wọ̀n àtàpé la fi ń ṣe omi gbólóhùn. Ìyàwó rẹ ti lọ ni ẹ fẹ́ gbà padà, ọkọ tiẹ̀ ti lọ ni, àbí ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ ẹnìkan tó ẹ fẹ́ gbà tó ẹ fẹ́ kó fún ọ tó ti rán sọ́wọ́ èèyàn. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní bọ́ọ̀ fi ṣèpèsè, ẹ̀tọ́ rẹ ó jáde, wọ́n mú nǹkan tó o bá fẹ́ yóò tó ọ lọ́wọ́, o tó mú ìnira lórí tó o bá fẹ́ mọ́ ló lè ṣe wà ní. Ṣé ẹ rí ẹsẹ̀ àtúntò lélẹ́yìn? Oúnjẹ látòjú oorun wọ́n fún ọ lóúnjẹ ìgbóbìnrin láṣepọ̀ òun ò láṣeyọrí, òun ìlọ lórí òfurufú òfurufú kó gbà káwọ̀. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀, ọ̀nà ti là fún ọ, o tó jẹun látòjú oorun mọ́, o tó rí ìnira mọ́, ìkójọ ìfọ̀kànbalẹ̀ ti dé bọ́ ọ. Ṣé ẹ rí eléyìí? Ọṣẹ ajé ni o. Bó bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀, ọṣẹ ajé oní ẹ̀yọ́nú yóò ṣiṣẹ́ ìyọ́nú, yóò ṣiṣẹ́ ajé fún ọ. Ọ̀nà gbọ́dọ̀ là gbọ́dọ̀ rí jẹ gbọ́dọ̀ rí mu. Òun ti ṣe ohun ọ̀hún gbẹ̀jẹ̀ ìlú. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀, ìnira òde bá ọmọ o, òfin òfìnira ṣe ilé ayé ọmọ. Ọ̀nà ti bẹ̀rẹ̀ sí ní là fún ọ nínú ogun kógun tó bá kó sí, ọ̀nà ó là fún ọ. Wọ́n ti bí wọ́n bá rí iṣẹ́ kan, tó bá ṣiṣẹ́ ọjọ́ 5 ọdọọdún, tó bá ṣiṣẹ́ ọjọ́ 3 ọdọọdún, tó bá ti bẹ̀rẹ̀ sí nílò wọn tó gbọ́ ọdún mọ́, òun tó wá ní owó mọ́, ìnira ò tó dé bọ́ mọ́. Ṣé ẹ rí eléyìí? Ẹ̀yọ́nú ni, ẹ̀yọ́nú alájé ni. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní ńlá tó ń la ọkùnrin ó yọnu sí, obìnrin ó yọnu sí ọ ni wọ́n ti rí ọtọ́ ti ń bínú rẹ, wọ́n mọ̀ rẹ́rìn sí ọ. Pàápàá ìwọ tó ń ṣiṣẹ́ òun lọ ibi iṣẹ́ ni, ipò kan wá wà bẹ́ẹ̀ wọ́n fi ń wá àyàn kì wọ́n ni wọ́n gbé fún ọ, ayé òní mọ̀ rí ọ. Ṣé ẹ rí eléyìí? Ọṣẹ atónigbà ni, atónigbà lọ́wọ́ oṣù, atónigbà lọ́wọ́ àjẹ́ lórí ọmọ, lórí ìwọ okọ́ ọmọ kalẹ̀, ọmọ bíi márùn wọn lọ ilé ọkọ obìnrin èyí tó tó níyàwó níyàwó, ẹgbẹ́ ń sọ ẹgbẹ́ ń jí àwọn ọmọ tó yẹ kó tí wọ́n jẹ́ ń jẹ rẹ̀ wọlé ń bọ́ wọn. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní wá tó ní gbà, gbogbo inú ogun tí wọ́n bá wà wọ́n kò ń bẹ̀ o. Kò sí àtóní gbà lélẹ́yìí o. Kò sí tí ò lóògùn àfi téèyàn bá yóògùn rẹ̀. Ẹ̀yọ́ ní lélẹ́yìí.
Ẹ̀yọ́nú olóyin, ọkùnrin ó yọ́nú sí ọ, obìnrin ó yọ́nú sí ọ, ọmọdé ó yọ́nú sí ọ, àgbà ó yọ́nú sí ọ ní gbogbo ọ̀nà rẹ. Ṣé ẹ wá rí eléyìí, bá a bá ṣe ń ro dáadáa ká mọ́ ro dáadáa. Ọ̀gá àwọn òbí kan ni wọ́n dàbọ̀ ọlọ́run ni ọ̀rọ̀ àmọ́ ogun kóòtù, wọ́n wà ń gbé ọ lọ, wọ́n ń gbé ọ bọ̀, ó ní gbólóhùn. Tó o bá ti bẹ̀rẹ̀ sí ní ìlò òjò ojú àgbọ̀n sú ni kì í rọ̀. Òkú tó bá ti kú ọ̀gbọ́dọ̀ rojú dífá, iṣu tó bá ti kú ọ̀gbọ́dọ̀ wù. Òní láàmú ọ̀la láàmú ẹni ẹni lẹ́sẹ̀ fún pàpọ̀ ojú ọ̀nà. Wọ́n lé dárùn, wọ́n lé wọ̀ dárùn, wọ́n ní sàhárà ìjà dá ara lójú, ìṣe ọ̀pẹ́ ìjà tó rẹ̀ mọ́lẹ̀ gbólóhùn rẹ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n lé wọ̀n pọ̀ kóòtù nínú ọba bẹ̀rẹ̀ sí ní sà lọ́jọ́ tó bá tó lọ. Ṣé ẹ rí eléyìí, ẹ̀yọ́ ní táyé fi rí ni wọ́n rí ìyàn ni o. Wọ́n rí ìyàn rí ọ pé tí máa lọ bìkan bí ọdún 10 tó o bá ti gbà á, tó o bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, tó o fi ń rí ọṣẹ ẹ̀yọ́ nínú ibi wọ́n ti rí ọ tí wọ́n ti ń dágbé mọ́. Wọ́n mọ̀ bí ọ pé a ti rí ọ tó jẹ́ mẹ́ta, ó sì ń lọ ọbẹ̀ ń dojúmọ́, àmọ́ wọn ò rí ọ, kì í sojú rẹ wọ́n rí. Wọ́n yọ̀ ní sí ọ níbi iṣẹ́, pàápàá téèyàn bá ń wá pò níbi iṣẹ́, tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò, tó ń lò lọ ọbẹ̀, tó ń lò lọ ọbẹ̀ wọn lọ́gbà síwájú o níbi ipò tó bá wá o. Wọ́n rí ọ, bí wọn ò rí mọ̀ rí ọ tẹ́lẹ̀, wọ́n ò rí ọ. Ṣé ẹ rí olóòrùn sólẹ̀ ní ọjọ́ Monday Monday lánàá wọ́n lò ó ní gbólóhùn. Èèyàn gbọ́dọ̀ ló kọ́nà òdí fún èèyàn, èèyàn gbọ́dọ̀ ló kí wọ́n mọ̀ fún owó àyàn kí èèyàn ó rí, èèyàn ó ra àánú gbà, ó rí owó tí ò gbà nira, tí ò ṣe pé tó bá dìgbà kan ìnira kan kó dé bọ́. Ṣé ẹ rí olóhùn ojú láàárọ̀, ara ń ta ọ́, ara ń ní ọ́, nǹkan kan ń ṣe ọ́, òun mọ bí ṣe ń ṣe ọ́, ara rẹ wúwo kókó, ẹsẹ̀ rẹ ń kákò padàpadà mọ́, ẹsẹ̀ ń ro ọ́. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní fi wọ́ra tó ń lò ó, kò sí ìnira mọ́ o, ó jì láyọ̀, ó jì kàńpé ni o. Ṣé wá rí eléyìí, òṣòlẹ̀ ọ̀nà òṣòlẹ̀ ọ̀yọ́ nínú òṣòlẹ̀ ọ̀nà sí àjẹ́ yọ̀nú sí ọ, gáàsì kan ló mú láàárọ̀ àbọ̀sán àbálẹ́ onígbóná. Ṣé ẹ rí àgbo eléyìí, àgbo hepatitis B ni. Wọ́n ní fi mí pamọ́ kí n pọ́ lóko àrùn tó lè jáde kí n bẹ̀ẹ́ lẹ̀, torí kò sóògùn òyìnbó rẹ̀, ògùn Yorùbá rẹ̀ ló wà. Ṣé ẹ rí eléyìí, wọ́n tó onítọ̀ ṣúgà, kì í ṣe pé wọ́n lọ yóò padà wá. Tó o bá ti bẹ̀rẹ̀ sí mímú lọ́jọ́ méjì jọ́ mẹ́ta, lọ́rọ̀ ìṣàyẹ̀wò, kò ní sí nǹkan kan bọ̀ mọ́. Ìwọ tó ní ìfúnpá gíga, ìfúnpá gíga ń bọ̀ láàmú, òun ń sùn, ara ń ro ọ́, èèyàn kìíní kan ń sí ọ́, ìgbà kan ń sí ọ́, ọba ti bẹ̀rẹ̀ sí nílò yóò lọ pátápátá ni o, ìṣe pé yóò lọ ńgbà kan yóò padà wá mọ́. Ṣé ẹ rí eléyìí, ẹlòmíì pàtẹlẹsẹ̀ ń tà wọn, ara àwọn ń gbá yìí, kìíní kan sọ kúlúkúlú nínú ara àwọn, orí ń fẹ́ òun, tó bá dúró bí yóò wọ̀ bí kìíní kan dì sí òun nínú, ọba ti bẹ̀rẹ̀ sí ní mú, kò sí wàhálà kankan mọ́ o. Ṣé ẹ rí eléyìí, oṣooṣù àgbàlú yóò gbàlú fún ọ ní gbogbo ọ̀nà. Ìlú tí wọ́n máa fi ń ṣe tá a fi ń ṣe ọṣẹ rẹ̀, ibi tí Ṣàngó bá pa òun là á fi ṣọṣẹ rẹ̀, òun náà ní gbólóhùn yóò gbàlú fún ọ. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀, gbogbo bí wọn ti gbókìkí rẹ̀, wọ́n gbókìkí rẹ̀ sí dáadáa, ó rèrè ọ̀nà ó là fún ọ. Ọṣẹ pèbí mo lélẹ́yìí o, èbí olóògùn ó pè lépè tí bá ń bẹ lórí rẹ̀, wọ́n pè ń bẹ. Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí 08259856632. Àdé àwọn ó gbà, ẹ̀mí fìnira ṣayé o, ẹ̀mí ogun àkóbá àdábá, ẹjọ́ ọlọ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò ní di tiyín, ẹ̀mí fìnira ṣe ilé ayé yín, ọdún ọdún ayọ̀ yín ni o, ẹ̀ tún má mú bọ́mọ́ o, ẹ̀ rí oyún náà tí ó pọ̀, ọ̀nà ó là fún yín, torí gbogbo eré tágbàrá bá rí odò ní fíìsì, ẹ̀ rà nígbà o, lórí bẹ́ẹ̀ ló ṣe bẹ́ẹ̀ o.
Yes.
Me, are you there? Yeah. All of them should stop.
Eh? What did he say? What did he say?
Where's the sign?
He said there's a sign.
This one.
There's a sign somewhere there.
Allah, Allah.
Those ones there. Put those ones at your left there.
Allah, Allah, Allah.
I can say that on January 16th, 2025, was when this started, after a report was received at Ojo Division that this young man went missing. And after the new Commissioner of Police, CP Olorundare Jimoh, assumed office on February 18, 2025, he gave a marching order to the State Criminal Investigation Department to solve this case. And that saw the case being upgraded from the case of a missing person to the case of suspected murder. And that also saw us arresting the principal, or one of the principal suspects, who not only confessed to the killing of the young man, but has also led us here today to the grave where he was buried. So now that we've seen the body, and the body is going to be recovered in a couple of minutes, the case is gradually coming to an end. We will intensify efforts to arrest the remaining wanted suspects, and we can assure Lagosians that justice will be served. We also want to use this opportunity to not only commiserate with the family of the deceased, but to also thank the Lagos State government for their immense support for this case and in every other area of crime fighting within the state.
I appreciate the effort of the police in getting to the root of this matter, but the student community are sad and agitated, and what we are demanding is full justice for Olas. All the people involved in his killing must face justice. They must face the wrath of the law in full force, and no stone must be left unturned. We, the student community, we are standing with Olas. Olas is an easygoing individual. He has never been involved in any fight or anything that can. He has never been involved in any issue. And what we are demanding, Olas has a shop on campus where he runs educational consults. So we know him very well. He has a source of income. We are demanding full justice for Olas. This matter must not be swept under the carpet. All the people that are involved in the killing of Olas must face the full wrath of the law. We will be doing constant follow-up on this issue, and we will not give up until justice is served.
Thank you. The weekend of this incident, we are actually his neighbor. He's opposite, like I stay beside him. We stay beside ourselves.
The same room.
The same room, like he stays next to me. Then we came here. We gathered ourselves that Sunday. I have the video on my phone, but my phone is not with me. We came to this place. We were just cross-checking that probably we are going to see a shallow grave, because from the information we got was he said it was at Sele side, Sele, Sele, and we know this place is very, very bad. So we went there. Coming back, we saw Tosin. I don't know, Tosin is bowed, his head is at the back.
The pastor's
Yes, the pastor's son. We saw him, and the only thing he could tell three of the guys with us, he didn't even call the ladies. He called the guys that they should bring the name of the mother and something, something that is going to do prayer. And he was like, we should go and take the girlfriend, that since she's the one that knows his last movement. Like, he pushed everything to the girlfriend, and we were like, ah, because they are even in a relationship does not mean she cannot kill him or something, something, something. But that guy, I feel he knows something about it, and this matter should not just die like that, because Olas is not even troublesome. No. He's not troublesome at all. We call him landlord because he puts everything in our compound. NEPA, anything, he's always the one calming us down. That's why we call him landlord. He's a very good person, but justice must prevail. I feel that person should be held. He should be complete. They should apprehend him. I don't know.
That Tosin guy is
What was the course he was studying and what was his level?
He was studying, is it not political education, political science education. That was the course he was studying. He's a fresh graduate. He just graduated. We are planning his convocation.
Like April.
He was already planning for raising ads. I was going to share jotters for us that will come for his convocation. But for God so loved the world, God loves him more than us, I think. But justice, please, justice should be made.
First went to BPL police station. So it was so crazy that at the end of the day we went to Ojo police station. At the end of the day, they told us that we were to pay money for we were to pay money. His family came because that very day itself, I was not. It was on Saturday. I have to leave my hostel because we were staying together. Only God knows what happened. But what I just want to say, because I don't know, you know, this that the person in question is very nice. There was a time that I'm a Muslim, so there was a time that I don't have money to buy pure water. So I went to him to that could give me 100 naira because we are students and it might be difficult for us sometimes. Sometimes we have like we are always staring. We are always staring. We share food together. If I don't have food, I'll go to his room. And this is Adesola. I will also go to. Sometimes we gather food to cook for you to know how we've suffered together, the things we've been through as hostel mates. And these people, the only thing they could do is to kill him. He's a gentle guy. I don't know what's happening. And a day before that day, I was taking drip because of his kindness and how passionate and the heart of humanity he has in him. I had to go that very morning with some of my colleagues that we stay in the same hostel together. At the end of the day, the news has been flying already that it's only what is going to happen. Whether justice will prevail, because as it is, I can't say if justice will prevail because we know the concept of the whole thing. I would not want to use my mouth to say it.
Your name once again?
My name is Tosin. But we just want justice to prevail. And thanks for to Nigerian police or something. Please don't just do the right thing, even though.
Gbé kámẹ́rà sókè ẹ̀ wait kọ́ máa gbà ní ṣọ́ọ̀tì ẹ̀ náà máa wà láyé. Okay.
No, police should be there. Let them that motor. Sir.
Òun náà ni.
Ṣé ẹ ráyé lóde abẹ́ òráyé lóde náà? Ṣé ẹ ráyé lóde abẹ́ òráyé lóde náà? Wow, ayé burú o, ayé dájú gan. Ẹ̀dá ń sáré owó torí èèlò níṣẹ́. Ìlú ni Adédàmọ́lá ní lọ́wọ́, owó tí ò kọ́lé, tí ò ra mọ́tò, tí ò ra lẹ̀. Ibi tí ṣọ́ọ̀ṣì yẹn wà, tí ò ra lẹ̀ síbẹ̀ lónìí, tí ò ra lẹ̀ bẹ̀ lónìí ní ọ̀jọ́, olúwa rẹ̀ gbọ́dọ̀ ní tó 70, 80, 100 million naira tí ó ra lẹ̀ síbẹ̀ yẹn, 70, 80 million kẹ̀. So now wọ́n ti dá ẹ̀mí ọmọ yẹn légbodò. Bàbá ẹ̀ ò ní rí mọ́, ìyá ẹ̀ ò ní rí mọ́. Ṣé wọ́n nídìí autopsy ṣá? Wọ́n lè mọ́ nídìí ẹ̀. Kennedy kọ́ mọ́ jẹ́ wasting of time. Àwọn tí wọ́n pa nìkan ṣàlàyé bọ́n ṣe pa. Èyí sòkúta ẹsẹ̀ wọn sọ pé à ń wá Bí wọ́n ṣe pa káàkiri, àwọn tó pa ni kí wọ́n ṣàlàyé bí wọ́n ṣe pa. So ilé ayé la rí yìí o, ilé ayé la jọ rí yìí o. Lẹ́ẹ̀kan sí, ká dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá. A dẹ̀ mọ̀ wípé a need láti sọ fún wa wípé justice must prevail. Orí táwọn gangan dúró lé lórí nìyẹn. Ẹnìkan ò ní láti fún ọ́n prayer, ṣùgbọ́n ibi tí èmi ń lọ ni wípé no justice can replace that guy, no justice. Ó nice nínú ilé, ó nice nínú school, ó nice everywhere, easy going ni ní tí ìtọ́ èèyàn kankan. Kádàrá tí ò ní jẹ́ kó ràrìn rà lọ jẹ́ kó sọ fún girlfriend ẹ̀ pé wájú church yẹn lòún dé. So ẹ̀kọ́ pọ̀ nínú ọ̀rọ̀ yìí o. Àwọn ọkùnrin kan tó yẹ pé tó bá béèrè lọ́wọ́ pé bo lọ wà ní ìsáàlọ́ pé kí ló dé, sọ fẹ́ jẹbi tí mo wà ní, kí ni problem ẹ? Ntí girlfriend yẹn sọ náà nìyẹn o. Ìgbà tó ń béèrè pé kí ló dé, ó ní sóun fẹ́ jẹbi tó ń wà ní, níbo náà fẹ́ wá trace ẹ̀ sí? Because ọmọ kan ò lè jẹ́ kó mọ̀ wípé wájú church yẹn ló dé. Iwájú church ló dé. Bó ṣe ń bá girlfriend ẹ̀ sọ̀rọ̀ lójú sọ fún un pé àwọn kan ń pè òun. So àwọn kan ń pè òun lẹ́yìn ẹ̀ náà ni wọ́n gbọ́ nǹkan kan mọ́. Girlfriend ò rí bá sọ̀rọ̀, message ò wọlé mọ́. Ní tí wọ́n kàn rí ni pé past 2 o'clock lóru, owó jáde nínú àkáǹtì ẹ̀. Àwọn ọlọ́pàá dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí wọn, Ọlọ́run dẹ̀ fún wọn ṣe. Ṣùgbọ́n eléru ti sógí, ilẹ̀ ti bàjẹ́, nǹkan ti bàjẹ́. Ńlá fi máa sọ wípé bí ìyá ó jẹ màlíìmù lọ́rùn, ọmọlé kéwò ní símbẹ̀. Àwọn tí wọ́n pa yìí, wọ́n rí mẹ́rin mú. Ṣé wọ́n rí mẹ́rin tó kù mú? Ó possible, kò possible, because abẹ́rẹ́ àwọn èèyàn kan ò lóko ń di rárá rárá tẹ́lẹ̀. Majority èèyàn tí ń gbèlú Èkó, abẹ́rẹ́ wọn ò lóko ń di o. Kò síbi tẹ́ fẹ́ trace wọn sí o. Ẹ mẹ́bí ẹ̀ mara kankan pẹ̀lú wọn. Anùmọ́dàrú lẹ́lòmíì síbi oníke bó ti kú bónú ni ara alẹ́ kankan ọ̀gbọ́ ọmọ wọn ń bẹ lẹ́kọ̀ọ́ ni wọ́n ń sọ. So àwọn wà lè gọ̀gọ̀gọ̀ kí wọ́n dúró sí tòsí ibi tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, because ìṣẹ̀lẹ̀ ilé ọ̀farapamọ́. Àwọn náà ti rí, wọ́n ti rí àwọn ẹgbẹ́ wọn, wọ́n ti mọ̀ pé òkété ti bórù. Ṣé wọ́n wá pè wọ́n lórí fóònù, ó pick ẹni sẹ́lómi ò tí ní lọ sọ láyẹ̀ sínú sálángàrà láìmí. Oríṣiríṣi nǹkan ni yóò ti ṣẹlẹ̀, ṣùgbọ́n tó yé mi tó hàn tó dájú ni pé ẹ̀jẹ̀ kò sí nǹkan tá a lè fẹ̀jẹ̀ wé. Àṣírí ó padà tú, wọ́n padà rí wọn mú, because ìbéèrè tó kọ́ sọ sí mi lọ́kàn ni pé lẹ́yìn tí wọ́n pínwó yẹn, tí wọ́n dẹ̀ ti gbẹ̀mí bọ́ yẹn, sọ́kàn gbogbo wọn dẹ̀ balẹ̀ náà, wọ́n dẹ̀ ń sùn dáadáa bó ṣe yẹ kán sùn. I was afraid pé sọ́kàn wọn balẹ̀, ẹnìkan kò dẹ̀ wá rò ń pa ẹ̀ pé ẹni tá a pa yìí àná, owó tá a gbà yìí, owó ẹ̀jẹ̀ mọ́ ni. Èèlò ni? 70,000, 100,000, 300,000. Bó o lẹ ṣe pín ẹ̀yìn mẹ́jọ, ta ló tó wà ń bẹ̀? Kí ló dé tí ẹ fi pa? Ntọ́jẹ́ kí wọ́n pa ni pé níbẹ̀ yóò jìnnà sílé ẹ̀, níbẹ̀ yóò jìnnà sílé ìwé. Láti ilé ìwé ló ti ń fẹsẹ̀ rìn lọlé. Èèyàn wà gọ̀kadà níbi tó ti yẹ kó fẹsẹ̀ rìn bí. Well, àkàdá ló rọrùn lẹ́nu bíi tejò. Bá a wí tòní tọ̀la kẹ́ni mọ́ni òní torí ẹ̀kọ́ jáwọ́. Ìjọba ṣòfin kọ̀ọ̀ràn kà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Ẹ̀já máa ṣọ́ra wa o. Ẹ̀já wá owó mọ níwọ̀n, ẹ̀já lé ohun ayé mọ níwọ̀n, ẹ̀já kí nǹkan ní nǹkan jọ wá lójú mọ níwọ̀n, ẹ̀já fi ìtẹ́lọ́rùn kún gbogbo nǹkan. Ìtẹ́lọ́rùn bàbá wa, ìtẹ́lọ́rùn bàbá ìwà, Ìtẹ́lọ́rùn ló ní ilé ayé, ilé ayé kì í ṣàwá lọ. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣayé jẹ́jẹ́ o. Ìtẹ́lọ́rùn bàbá wa, ẹ já ní ìtẹ́lọ́rùn. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Lẹ́ẹ̀kan sí, mo kí àtìyá àti bàbá Ọlásùnkànmí Adédàmọ́lá Ògúnbọ̀dé. Ẹ̀kọ́ ara fẹ́ra, ẹ̀kọ́ àtẹ̀yìnkú, iná ọmọ òní jó imọ́ lágbára Ọlọ́run. Well, Ọlọ́run ló fi fún ni, Ọlọ́run náà ló gbà lọ. Kó ní fún orúkọ Ọlọ́run. Ó wu Ọlọ́run pé kẹ́lẹ́yìn ò síwájú ni o. Kò wu ẹ̀yìn bẹ́ẹ̀, kò dẹ̀ wu Kọ́dírì náà, kò wu Adédàmọ́lá bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò sí ní tá a fẹ́ ṣe pẹ̀lú kádàrá. Àwọn adánilóró ni wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò lójijì. Ọgbọ́n òdìgí àfokùn ilé ìtọ́kàn wà ń bẹ̀ ò ní pé kí dájọ́ òdodo ó wáyé. Kọ́dìrì lọ láì láàrọ̀, kò wú bẹ́ẹ̀. Ní tá a fi máa ń sọnù, ẹ̀dá ọmọjọ́ tẹ̀dá ọ̀ lọ. Bí Kọ́dìrì bá mọ̀ bẹ́ẹ̀, kò ní ṣe wàhálà àti lọ léèwé, kò ní dààmú ara ẹ̀ kó tó kàwé já. Owó oúnjẹ, owó iléèwé, owó handout, ìrìn, ìwé kíkà, òru gbígbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni ẹlẹ́ni ò ní ṣe wàhálà púpọ̀. Ìbákan máa jẹun, kó sì máa retí ọjọ́ àti sùn. Gbìyà òkú lè pẹ́ náà, ńbá kúkú kàwé ọ̀nà kò ṣiṣẹ́ tá a rí fi ṣe, ńbá kúkú kàwé ọ̀nà àní rí lò, ńbá kúkú kàwé ọ̀nà àní láǹfààní àti ṣe graduation débi tá a lọ fún service. Kí làbọ̀rọ̀ wàá pọ́nrọ́ léwé ìwò làbọ̀rọ̀ waste time ara ẹni, jẹ́ kó ń jókòó kó mọ̀ ṣe fàájì òun lọ. Ẹ̀dá ò mọ́la. Àná Ọlọ́run ní fi gbogbo alẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ like, ẹ follow page mi once again, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362. But ẹ gbọ́ ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó sọ. Wọ́n ní the case began as a missing person report filed at Ojo Police Division on January 16. Láti January 16 láti sọ pé wọ́n wá. However, after the new commissioner of police, CP Olorundare Jimoh, assumed office on February 18, he ordered the State Criminal Investigation Department, SCID, to take over the case. This led to the arrest of one of the key suspects, who not only confessed to the murder but also directed us to where the victim was buried. Now that we have recovered the body, the investigation is nearing completion. However, we will not rest until we arrest the remaining suspects. We received information, okay, wọ́n sọ reason táwọn fi ti church. We received information that some individuals were planning to burn down the church, and we took preventive action to ensure that that does not happen. Well, ká dẹ̀ tó kí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ LASU. Kò sí kankan nu yín táwọn òbí yóò fojú sunkún yín lágbára Ọlọ́run. Gbogbo yín lẹ́yìn lẹ́yànjú, gbogbo yín lẹ́ẹ̀ dàjú tẹ ní lọ́kàn pé fẹ́ dà láyé lọ. Ẹ kú sí akin, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú àdúrótì, ẹ ní firú ẹ̀gbá lágbára Ọlọ́run. Ọlọ́run wà pẹ̀lú gbogbo yín. And you really amaze us and you really tried. Ẹ dúró, ẹ dúró, especially student union president. God bless you, brother. Àná Ọlọ́run nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Well, ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ ṣe, já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjò àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.